Kí ló ń ṣẹlẹ̀ sí Kọ́lá Ajéyẹmí àti ìyàwó rẹ̀ tí gbogbo wa mọ̀ sí Tóyìn Abraham? Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí o? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́. Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó bùyọ̀ sí i, bẹ́ẹ̀ sì ni iṣó kò ṣeé gbémì and iyọ̀ sì nìyí kò ṣeé tú dànù. Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn couple méjèèjì yìí? Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin tí wọ́n ń pè ní Kọ́lá Ajéyẹmí? Ẹ ṣáà mọ̀ wípé arákùnrin yìí òṣèré gidi gan ni, òṣèré tó jẹ́ wípé gbogbo producer wọ́n fẹ́ máa lò báyìí òun ni arákùnrin yìí jẹ́. Ṣùgbọ́n o, ó sì nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí lẹ́ẹ̀rín òun àti ìyàwó rẹ̀, tó sí wàhálà kan tí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín òun pẹ̀lú ìyàwó rẹ̀. A kò tí ì mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan, ṣùgbọ́n o, tí ẹ bá wá nǹkan fìdílé, tí ẹ dẹ̀ fi ara balẹ̀, a máa tú pẹpẹ déèdì ọ̀rọ̀, a máa tú gbogbo nǹkan tó wà nídìí news yìí, a máa tú gbogbo ẹ̀ hàn yín lónìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wò yìí níbikíbi tí bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Arákùnrin tí wọ́n ń pè ní Kọ́lá Ajéyẹmí, ó ti gbé e lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó lọ post fídíò kan síbẹ̀ níbi tí ó ti ń fẹnu ko arábìnrin kan lẹ́nu, ṣùgbọ́n o, ìyàwó rẹ̀ ó ti fi ẹ̀hónú rẹ̀ hàn wípé òun kò nífẹ̀ẹ́ sí irú role náà. Ó ní kí ọkọ òun kó má máa play irú role náà mọ́. Ó ní irú kí náà ń pè bẹ́ẹ̀, pé kò yẹ kí ọkọ òun kó máa play irú role náà. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Yorùbá, ìjẹ́ ẹ rò pé nǹkan tí Tóyìn Aimakhu tí gbogbo wa mọ̀ sí Tóyìn Abraham, ìjẹ́ nǹkan tí ó sọ, ìjẹ́ ẹ rò wípé nǹkan tí ó right ni, tàbí ẹ rò wípé èrè lásán ni ọkọ rẹ̀ kàn ń ṣe pẹ̀lú arábìnrin náà? Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ rí, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.